Dex the PT Creator.
Àìṣọlá bàbá bọ̀ǹdù bismillah. Ìṣọ̀lá bàbá bọ̀ǹdù, ọmọ ńlá ọlọ́pọ̀ ẹ̀bùn amòye tọ́lọ́ ń fẹ́ bùn orin kẹ́ pẹ̀lú ohun àtọ̀ ìjẹ́ wàlíì Ọlọ́run náà fi bí Abubakar. Ẹ̀bùn lọ́ba fẹ́ ń ṣe o, ẹ̀bùn ní ẹ̀bùn lọ́ba fẹ́ ń ṣe o. Ìṣọ̀lá mọ̀rírì rẹ̀, wọ́n fẹ́ bùn ìṣàpọ́nlé màmá wa o. Wọ́n fẹ́ bùn ìṣàpọ́nlé màmá wa ní Àjàkáfìlà Àdùnfẹ́ Káwọ́lá nìbàdàn. Ẹni ọlá ti kọ́kọ́ lé káwa tó ṣàpọ́nlé rẹ̀. Àkàndá Ọlọ́run máa ló jẹ́ Àdùnfẹ́ máa bọ́lá ńlẹ̀. Màdéwọ̀ ìkìlẹ̀ wí.
Àlìájà Kaola Kàfílà túbọ̀lá ńlẹ̀, ẹ̀ṣà nínú ẹ̀dá èèyàn, ààbò tó dàbí akọ, ọba tó fa ìgòkè kò má níjà ìbọn.
Àlìájà Kaola o, Àdùfẹ́ Adé, Àlìájà Kaola Kàfílà túbọ̀lá ńlẹ̀, ẹ̀ṣà nínú ẹ̀dá èèyàn ni, abo tó dàbí abo lékè akọni, ọba tó fa ìgòkè, ọba tó fa ìgòkè kò má níjà ìbọn ọmọ mi.
Àlìájà Kaola Kàfílà túbọ̀lá ńlẹ̀, ẹ̀ṣà nínú ẹ̀dá èèyàn, ààbò tó dàbí akọ, ọba tó fa ìgòkè kò má níjà ìbọn mọ́.
Ayé ẹ̀gbọ́n, kí la fẹ́ sọ nípa màmá wa? Kí la fẹ́ sọ nípa màmá wa? Sẹ̀yìdá Kàfílà Àlìájà Kaola ọmọ Amada Rufai. Ọlọ́run tó mọ bó ṣe ṣẹ̀dá wọn, òun ló mọ ohun tí wọ́n tó. Àfi ká sọ níwọ̀n ìbá èyí tó hàn sáráyé, tóró pọ̀ jù bẹ́ẹ̀ tí ṣe ń rò lọ. Àdùnfẹ́ ó pọ̀ jù bá ti ṣe ń rò lọ. Ẹ̀ṣà nínú ẹ̀dá ló jẹ́. Oníkéwù sọ páálí wà ládùn sọ ní sírù àbí. Ọmọ rẹ̀ láṣìírí bàbá rẹ̀, Àdùnfẹ́ ò yá pa. Iṣẹ́ àwọn bàbá rẹ̀ Kàfílà tún yọmọ rẹ̀. Káọ̀lá yìí bọ́lá nílẹ̀ mọ́bọ́lá ńlẹ̀ ṣiṣẹ́ kọ́lá. Torí lé kéwù ilé ìmọ̀ ilé tọ́bọ̀ lọ́la kẹ́ ni wọ́n ti bí Kàfílà tù Àdùnfẹ́ mọ́bọ́lá ńlẹ̀ lọ́dún 1971 July 6 ló dáyé. Wọ́n bí nílé Bódìjà òkè ààrẹ nílé bàbá dúdú. Ilé tí mo gbé ń dọ́là kéwú léèrè ṣáná ń jẹ́. Ẹni bá ṣẹ̀rú síbẹ̀ àdónímọ̀ àlọ́lá. Ẹni bá ṣẹ̀rú síbẹ̀ àdólókìkí káyé.
Àlìájà Kaola Kàfílà túbọ̀lá ńlẹ̀, ẹ̀ṣà nínú ẹ̀dá èèyàn, ààbò tó dàbí akọ, ọba tó fa ìgòkè kò má níjà ìbọn mọ́.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa yé firú èrú, máa fi tápàwé kárí. Ìṣẹ̀dá wa ṣọ̀tọ̀, ọ̀rẹ́ yé foríwórí, máa fi Káòlà wéra rẹ̀. Àyànmọ́ ò jọra wọn, àtọ̀ tó ń di kálukú ìyẹn nínú ìyá wa ò yàtọ̀ síra, má jiyàn o, má jiyàn o, ò yàtọ̀ síra, má jiyàn. Lọ ṣèwádìí ní kíkún àtọ̀ tó di Káòlà Kàfílà túbọ̀lá ńlẹ̀. Àtọ̀ ìmọ̀ ní ó jẹ́ ẹ̀ṣà, àtọ̀ wàlíyì Ọlọ́run, àtọ̀ onímọ̀ tó ga jù, àlùfáà àti kéwúyé Sheikhu Musa Kalamullah, onímọ̀ tó dájú màá ló bí Shehu Túmọ̀nù tó ń wá bí Bello wá sáyé, Bello tó bí bàbá wa Ahmad Arufai, tó wá bí Sheikhu Kẹ́rìmù tó bá mọ ológo tí wọ́n ń wí. Àlìyájà Kaola Kàfílà túbọ̀lá ńlẹ̀, wo bí mo ṣe ń tọrọ wọn bọ̀ o. Ṣòtìrì wo bí mo ṣe ń tọrọ wọn bọ̀, àtọ̀ ìmọ̀ ló di bọ́lá ńlẹ̀. Ọmọ alájà Muinatu, ọmọ Sheikhu Abdul Karimi tó bí Kaola náà ló kọ́ ní kéwú. Iná lọ́ àlàyé ìhùlẹ̀ ẹ̀jìrù tí wọ́n ń wí. Ẹ̀fẹ̀ kọ́ mo fẹ́ kó mọ̀ ọmọ ẹ̀sán ṣáà ní bọ́lá ńlẹ̀. Iná jóná ọ̀rẹ́ mi gbà ó, gbà ó pé iná jóná ọ̀rẹ́ mi gbà. Àdùnfẹ́ transformer ló kú jẹ́, máa fi iná alátùpà wé iná ìjọba.
Àlìájà Kaola
Má ṣe fẹ́ lẹ́tíríkì wé iná iná ju
ẹ̀ṣà nínú ẹ̀dá èèyàn, ààbò tó dàbí akọ, ọba tó fa ìgòkè kò má níjà ìbọn mọ́.
Àdálù wà gàlù fi Tẹ̀síwìrì wáhídán. Àdàlù wàzàlù fi tẹ̀síwìrì wáhídán. Àdàlù àríbátún wàbálù sáàmù mìíràn. Máa fi dàlù wézàlù òtítọ́ wọn lè jọra wọn. Ṣùgbọ́n bóde ló sùn wọn, wọn jìnnà sí àgédéǹgbé. Mẹ́rin péré ní dàlù lòǹkà fọ́ lókun jẹ́. Valù 700 bí sánmọ̀ sílẹ̀ lókun rí. Má fobìnrin wọ́bìnrin o. Ṣùgbọ́n yé fobìnrin wọ́bìnrin, àwọn abo kan wà tó jẹ́ pé àbùdá àwọn ṣọ̀tọ̀, abo lékè akọni. Ọ̀kan nínú ẹ̀ṣọ́ làdùfẹ́ ọmọ amádàrú fáyín. Àlìájà káwọlà kàfílà túbọ̀lá ńlẹ̀. Ìṣẹ̀dá rẹ̀ ṣọ̀tọ̀, àkàndá ẹ̀dá ló jẹ́. Ẹni ayé ti kọ́ pẹ́ gan, kẹ̀gàn tó dógó fún ni. Ẹni wọ́n ti kọ́ fàgàn pé àdùfẹ́ mọ́ bọ́lá ńlẹ̀. Ọlọ́run tó fi fáhìmù fáhìmọ̀ pẹ̀lú ọ̀tá mọ́. Pẹ̀lú mùsàráfù màmá mahbubu mahbuba. Àlìájà káfílà àdùfẹ́ mọ́ bọ́lá ńlẹ̀. Òdójú tó mi rẹ̀ ọmọ òní dójú tìyẹ́ láyé. Mọ̀lá Muhammadu òní sunkún ìkọ̀kọ̀ wọn.
Àlìájà Kaola Kàfílà Túbọ̀láńlé, ẹ̀ṣà nínú ẹ̀dá èèyàn, ààbò tó dàbí akọ, ọba tó fa ìgòkè, kò má níjà ìbọn mọ́.
Ọlọ́run ló ṣe yóò kan, èyí kọjá òun gúnṣẹ́. Kí ló dé tẹ́tẹ́ wá ń pẹ́ gan? Ẹni Ọlọ́run mi gbéga, ọ̀tá ẹ̀jẹ̀ gbà ká dára. Lára jágàbí látú òjíṣẹ́ ní káwọ́là, Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́.
Ọlọ́run ló ṣe yóò kan, èyí kọjá òun gúnṣẹ́. Kí ló dé tẹ́lẹ̀ wá pẹ́ gan? Ẹni Ọlọ́run mi gbéga, ọ̀tá ẹ̀jẹ̀ bá dára. Lórí ajá Kàfílàtù, òjíṣẹ́ ní Kaola, Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́.
Walil khairi adùn yurafuna biyadihi idha jitama'at إذا اجتمعت عند الكتب المجامع الحاجة كولا لا شك فيه.
Ọlọ́run ló ṣe yóò kún kan, èyí kọjá òun gúnṣẹ́. Kí ló dé tẹ́lẹ̀ wá pẹ́ gan? Ẹni Ọlọ́run mi gbéga, ọ̀tá ẹ̀jẹ̀ bá dára. Lórí ajá Kàfílàtù, òjíṣẹ́ ní Kaola, Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́.
Bandu inna sa'adatan amúrún gbọ́rọ̀ olóye, oríire tẹ̀ ń wọ̀nyí ní ṣíṣe ó máa jẹ́ kíní kan. Lẹ́yìn sayúdìrí kù wá, ó kọjá náwó kan. Ẹ̀jẹ̀ ń ṣe àpèjúwe bí kásásọ kásì fẹ́ kásọ. Alùsàádàtì èèyàn kan ò ní sóríire illa bí lima kọ́dìrì. Àyàfi bàbá lọ́hùn ó bá ti kọ́ kádàrá pé láyé rẹ̀ àjọ kan nínú ẹ̀dá ẹ̀ṣà tọ́ba ti pè lólóríire ẹ̀dá ẹ̀ gbàgbé àbòsí àníkẹ́ gbàgbé ọ̀tẹ̀ náà ẹ̀dẹ́kùnrin kì í ṣe ń ṣiṣẹ́ lára àgọ́dá èèyàn. Màmá wa Kàfílàtù, kí ló dé tẹ̀dẹ̀ wá ń pẹ́ gan? Ẹni Ọlọ́run mi gbéga, ọ̀tá ẹ̀jẹ̀ gbà kádàrá lórí ọmọ Rúfáì o. Ojúṣe ni Káòlà, ojúṣe ni Káfílà, Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́.
Ọlọ́run ló ṣe yóò kún kan, èyí kọjá òun gúnṣẹ́.
Àtìkan, àtìkan, àtìkan.
Kí ló dé tẹ́lẹ̀ wá pẹ́ Ẹni Ọlọ́run mi gbéga, ọ̀tá ẹ̀jẹ̀ gbà dára.
Ẹ̀yin pẹ́ gan.
Lórí ajá Kàfílàtù, òjíṣẹ́ ní Kaola, Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́.
Màmá wa ládùúfẹ́, ọlá ń bí wọn nínú o. Orúkọ tuntun nìyẹn, màmá wa ládùúfẹ́, ọlá ń bí wọn nínú o. Alájà Kàfílàtù ọmọ àmọ́dàrú fáyín wa. Bí wọ́n bá ń bú yín bọ́ńgọ́ yìí, màmá ẹ máa wo bẹ́ẹ̀ máa ṣe lọ. Kò jẹ́ tuntun ẹ mọ̀ tẹ́lẹ̀ náà wípé àwọn ẹ̀dá olófo wọ́n máa fẹ́ ń fẹnu jára wọ ẹni ọlá ti pè lólógo ni wọ́n fi máa ń dásà pé olófo ló ń bínú ológo. Màmá tẹ ò bá gbàgbé pé wọ́n pẹ́ gan Muhammadu sallallahu alayhi wa sallama. Màmá ní tẹ ò bá gbàgbé pé wọ́n pẹ́ gan Muhammadu ọmọ Aminatu yìí látòrí rẹ̀ dáyé o. Wọ́n tẹ wọ́n kú lólòsì, wọ́n lè kúrò nílé o. Kí náà ó pé Muhammad tán látara iṣẹ́ Ọlọ́run. Ànábì tí ẹ̀yin gbà fún, ṣe bí wọ́n kú ṣàrífín sí. Bí wọ́n bá bú ìbọn gan yìí, màmá wa Kàfílàtù, ẹ máa ṣe tí yín níṣó. Ẹ Àgbéga lẹ́yìn rí sí. Torí lìkúlìdì nìmátì máa súdì.
Ọlọ́run ló ṣe yókùn kan.
Ṣèbí bọ́ ṣe bá yín jẹ́.
Kí ló dé tẹ̀lé Ẹni Ọlọ́run mi gbéga.
Àgbéga lẹ́yìn rí sí màmá wa.
Ọ̀tá ẹ̀jẹ̀ gbàgbá dára. Lórí ajá Káfílátù, òjíṣẹ́ ní Káólà. Ọlọ́run ló yàn wọ́n níṣẹ́.
Bàbá bá ń dùn Ìṣọ̀lá, báyé bá ń dá sápò tí pọ̀ rẹpẹtẹ lọ́lá ní mímọ́. Àdúfẹ́ Káfílátù ni wọ́n ń wí, alájà Káólà ó ti gòkè náà kó má ṣe wálẹ̀ mọ́ ọmọ àmọ́dárù fáyín.
Báyé bá ń dá sápò tí pọ̀ rẹpẹtẹ lọ́lá níbí mọ̀. Àdúfẹ́ Káfílátù ni wọ́n ń wí. Alájà Káólà ó ti gòkè náà kó má ṣe wálẹ̀ mọ́ ọmọ àmọ́dárù fáyín.
Ìṣọ̀lá tí mo ti bá ṣe mí mi bọ̀ èmi ò ríru Káfílátù. Àní tí mo ti bá ṣe mí mi bọ̀ èmi ò ríru Káfílà. Àdúfẹ́ Káólà ní Ìbàdàn ọmọ àmọ́dárù fáyín. Ẹ̀ṣà ní nínú ẹ̀dá èèyàn àkàndá ẹ̀ lábùdánù mo ti mà kàndá o. Èmi ti mà kàndá ọpọlọ jàrá àkàndá ẹlẹ́ṣà ní tiẹ̀. Àdùfẹ́ ọmọ Ṣéhù Kẹrímù ọmọ alájà Mùínà. Ẹ̀ṣà tí mo sọ nípa rẹ̀ tí mo sọ kó sọ wọn oríire mà ní pé Káfílàtù ó pé níṣẹ̀dá ènìyàn arẹwà nìyẹn. Màmá mi àdùfẹ́ ìpín láwùjọ obìnrin ní dúdú maradán tí ó lábùkù kan ọba ló ṣa ẹ̀dá mọ́bọ́lá ńlẹ̀ kéwú ó tún kàwé ìmọ̀pọ̀ nílẹ̀ bí omi ìyẹn nìkọ́kọ́ o. Ìyẹn nìkọ́kọ́ máa tún ka yìí tó kù ṣùgbọ́n ṣàmúdánù dúró ná. Bí wọ́n bá ń dásàpọ̀ tí pọ̀ o, ó pọ̀ o. Àníbáyé bá ń dásàpọ̀ tí pọ̀ rẹpẹtẹ lọ́lá ní mímọ́. Àdùfẹ́ Káfílátù ni wọ́n ń wí. Alájà Káólà ó ti gòkè náà o. Ìwọ ti gòkè náà kó má ṣe wálẹ̀ mọ́ ọmọ àmàdàrú fáyín.
Báyé bá ń dá sápò tí pọ̀ rẹpẹtẹ lọ́lá ní mímọ́.
Ó pọ̀ o.
Àdùfẹ́ Káfílátù ni wọ́n ń wí. Alájà Káólà ó ti gòkè náà kó má ṣe wálẹ̀ mọ́ ọmọ àmọ́dárù fáyín.
Àníkánimọ̀ kò dára tó ká bímọ yan ṣe bí ìyẹn ló pé tán. Kánimọ̀ kò dára tó ká bímọ yan ṣe bí ìyẹn ló pé tán. Ànábì ló ní khairu tijara muallimu ló jẹ́ onímọ̀ nìyẹn Káfílátù tó tún wá fi mọ̀ pé èèyàn kò lóhùn ká mọ́. Kò lóhùn ká mọ́ ọ̀pọ̀ òkú èèyàn tó ti fi mímọ̀ ìjì. Ó ti pọ̀ gan-an nínú ẹ̀dá èèyàn tó jẹ́ pé wọ́n ti nù lọ. Ṣùgbọ́n tó ti fi wọ́n mọ̀nà ìyẹn látàrí ọ̀rọ̀ Ọlọ́run. Kàfílà ti ń jíṣẹ́ Ọlọ́run bọ̀ ọjọ́ ti pẹ́ àná kọ́. Alájà Káólà ti ń jíṣẹ́ Ọlọ́run bọ̀ ọjọ́ ti pẹ́ àná kọ́. Láti 1987 títí dé ní màmá ń jíṣẹ́. Fọ́sí olùlísàní Káólà sọ́hìbùlì bayani. Àsọyé sálọ́gà ẹkùn faládùfẹ́ Kàfílà. Pípẹ́ kéwú Káólà máa ń wúyàn oúnjẹ kéwú wù ní ké. Àfiwé wá sí rẹ̀ Káfílà tù Káólà. Iyán nìkan tó ń bẹ ní etí òkun tá a wá bùdí ẹ̀bí ń tí. Ìwọ̀nba tábàbù nínú ẹ̀ kò sẹ́ni tí ó kà á tán bó sọ̀rọ̀ kan. Bàdúfẹ́ sọ̀rọ̀ kan ó kọjá ẹ̀fẹ̀ tó ró ní ìtumọ̀ ní kíkún àkàndá. Ẹ̀ṣà kan lọ́lá ṣe Káólà yìí ọmọ àmàdàrú fáyín.
Báyé bá ń dá sápò tí pọ̀ rẹpẹtẹ lọ́lá ní mímọ́. Àdùfẹ́ Káfílátù ni wọ́n ń wí. Alájà Káólà ó ti gòkè náà kó má ṣe wálẹ̀ mọ́ ọmọ àmọ́dárù fáyín.
Àtọ́nisúnfin tálákìdá gbogbo wọn náà gbàdájú pé oní mímọ̀ màmá jẹ́.
Káólà Káfílà ọmọ àmọ́dárù fáyín.
Abẹ́ni tó fẹ́ tẹ́ni tó kọ gbogbo wọn ló mọ̀ wípé oníwàásí ni màmá jẹ́.
Káólà Káfílà ọmọ àmọ́dárù fáyín.
Ọmọ kékeré pẹ̀lú alágbà màdùfẹ́ lálàánú.
Káólà Káfílà ọmọ àmọ́dárù fáyín.
Alágbóyè tó mọ àdámọ̀ tún máa ń gbọ́ ní àgbọ́yé.
Káólà Káfílà ọmọ àmọ́dárù fáyín.
Ọlọ́lá tó ń fọlá rànyàn lọ́ máa mọ́ dàrú fáyín.
Káólà Káfílà ọmọ àmọ́dárù fáyín.
Ẹni tí lágbọ́ pọ̀dá èèyàn tún wá ń tara ẹ̀ la.
Káólà Káfílà ọmọ àmọ́dárù fáyín.
Kaola International Group of Schools.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Olùdarí Kaola Islamic School, Mama Fahima.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Aláṣẹ Kaola Aliman Travel and Tours.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Àmìrà Kaola Prayer Group tí gbígbàdúrà ń gbé o.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Olùdarí Kaola Islamic Foundation tó ń ṣàánú.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Ó ti gòkè náà, Kaola bá ń ṣàmì kí wọ́n má ṣe wálẹ̀ láéláé.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Bọ́lá ò bá rán sí mi bọ́ǹdù, mo mọ̀ pé àkókò mi tó.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Tòró ti pọ̀ gan-an nínú olórin ẹ̀sìn táládùfẹ́ ti dá lọ́lá.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Kọ́lá èrè mi náà, bàbá bọ́ǹdù èmi gan múròyìn fáyé gan.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Wọ́n ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ kúrò tí ń ṣe bọ̀ wá látànà kò jẹ́ tuntun.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Ṣàmì kí wọ́n máa kọ́lá yìí pìyàn máa má dàrú fáyé.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Ṣàmì àtọ́lọ́lọ́ òmùrọ̀kì àlìyájà Kàfílà.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Àdámọ́ lọ́wọ́dà ò látàkùn aládùúfẹ́ wà dọ́là pẹ́.
Kaola Kàfílà ọmọ Amadaru Fáyé.
Pé Kaola o, ayé bá ń pé Kaola Kàfílà aládùúfẹ́ mọ̀ bọ́lá ńlẹ̀.